Me? Oh, sorry.
Auntie Fumi, I cannot continue with this relationship because you are way older than me.
Stop, older than you, I am not.
You are!
I said I am not.
You are!
I said I am not.
I said you are.
Please don't do this to me. At least you are taller than me.
Excuse me, is it by height or by age?
At least by something.
Okay, look there. Now look here. It's over.
Okay, calm down. Wait. Okay, let me go and bring my birth certificate.
Birth certificate?
Yes.
Okay, now bring it. Birth certificate. Birth certificate.
Okay, Korede, come and see. Come and see now. 1976. Korede. Yeah. Korede.
Ìfẹ́ gbọ́ kíni ó dàbàjẹ́, ó dára, ó wà nínú Bíbélì gan, nínú ìwé Genesis orí 1, ó ní pé gbogbo tọ́lọ́run dá dáradára ni, ó dàbàjẹ́, ó rẹwà. Pẹ̀lú tí mo ti wá kù sọ lójú yìí, wò ó, tó bá ti dé ta, ọkùnrin tó jùlọ wà tí rẹ̀ bá jọ ṣe mẹ́rin báyìí, tó ti gbọ́n nímọ̀ báyìí, yóò tẹ̀lé débi wà inú.
Yóò tẹ̀lé mi débi.
Tó bá sì ti tẹ̀lé débi, Sátidé tí ń bọ̀, ẹ ṣègbéyàwó ń toyin pọ̀. Orí rẹ pé máa lọ, mo ń dórí ọ.
Ah ah, Fún mi, fún mi, fún mẹ́mẹ́. Ah.
Daddy, daddy.
Kí ló tó my turn back? Kò fẹ́ kí mi ni. I like care by force. Oya fún mi, fún mi.
Bàbá, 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 bàbá. Wàhálà ti ṣẹlẹ̀, tèmi ti bá mi. Ẹ tí mo rí wòlíì ní ogun mú wọn, wọn tẹ̀lé mi débi mi.
Ah!
Wọn tẹ̀lé mi, mo ti Wọn tẹ̀lé mi débi o.
Kò tẹ̀lé débi? Ah! Àgbẹ̀ ìlògó jẹ́ ẹ̀bẹ̀ àmì ọ̀pá. Ugbẹ́kuwa, ugbẹ́kuwa, ugbẹ́kuwa. Àgbẹ̀ ìlògó jẹ́ ẹ̀bẹ̀ àmì ọ̀pá.
Bàbá, wọn tẹ̀lé mi.
Jẹ́ ń gbọ́.
Wọn tẹ̀lé mi tẹ́.
Bàbá mi ò.
Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Ẹ̀yin ẹbí ìyàwó, ẹ bá mi gbàdúrà fún wọn.
Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ àwọn ọmọ rere.
Ẹ gbàdúrà fọ́kọ ìyàwó, ẹ pé kí ayọ̀ wọnú ayé wọn wá. Bí ẹ ṣe fẹ́ kó rí fún ara yín bẹ́ẹ̀ ni kò ṣe rí fún wọn. Wọ́n ti máa yọ̀ lónìí kó má ṣe rí ohun ìbànújẹ́. Ó yẹ ẹgbà, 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 ẹgbà. Ẹgbà, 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 ẹgbà.
Lórúkọ Jésù. Bàbá o. Nífẹ̀ẹ́ lọ́kàn, Ọlọ́run á bá mi dá ẹ sí. Á jẹ́ kó o ṣe ọmọ yẹn dáadáa. Á jẹ́ kó o ṣe ọmọ yẹn dáadáa, kó o ṣe dáadáa. Bó ṣe tí ọ̀dọ́ ṣe jẹ́ Jésù.
Jésù Olúwa wa. Bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa. Ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ẹ bẹ̀bẹ̀ wá fẹ́ yàwó ìyá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ fẹ́. Mo bi yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ṣé ẹ bẹ̀bẹ̀ wá fẹ́ òdòdó yìí àbẹ́ ẹ bẹ̀bẹ̀ fẹ́?
Abẹ̀bẹ̀ fẹ́.
Ọkọ ìyàwó, wojú mi, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ yàwó lónìí àbó bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
O lọ sọ pé o bẹ̀bẹ̀ fẹ́ yẹn o, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ tòótọ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ó yẹ dìde.
Àwọn ò máa ń ṣọ̀rẹ́ ọkọ.
Kí wá ní?
Ọmọ ọkọ ni wá torí pé daddy wà.
Anyways, whether daddy yín ni wọn o àbí wọn ṣe daddy wọn, lónìí yìí ẹ ti dọ̀bálẹ̀, ẹ tẹ̀lé wọn wá ní ọ̀rẹ́ ọkọ lẹ jẹ́. Ah, ah, so ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ẹ dìde.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ yín la jẹ́ lé. Ẹ lò bẹ́ẹ̀. Ọ̀rẹ́ yín la jẹ́.
Ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ó yẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde.
Ṣẹ́ṣẹ̀ ń dùn wọn ni.
Ẹsẹ̀ ojú wọn bá ṣe ń ṣe ń bíbà yìí nìyẹn. Gbéra, gbéra o, gbéra, go get your moolah. Mo ní kò kálá, kálá gbowó yẹn o, kálá gbowó yẹn lọ́wọ́ di. Ẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde. Ẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde. Ẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde. Praise the Lord, praise the Lord, praise the Lord. Ẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde.
Ẹni sọ ẹjẹ ń pariwo ẹ fọwọ́ gbọ́kọ̀ ìyàwó dìde. Ṣé ẹ gbowó ni? Sẹ́yìn ọmọ nǹkan tí current situation country.
Ọkọ ìyàwó, mo ní káwọn ọ̀rẹ́ yín fọwọ́ gbé yín dìde, wọn ò fọwọ́ gbé yín dìde o.
Ẹ bóyá wọn ò ní mọ̀ ní. Mo jẹ́ tí ẹ ṣe wà, ara ti ń ro mí.
Bí a kì í dìde fúnra mi, mo lè dìde ẹjọ́.
Ok, ó yẹ ẹ dìde.
Yes, ma.
Ẹ dìde lọ jókòó. Àwọn aláwìn. Àfúnmi fún mi pépérépé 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 ooo. Ẹ pépérépé. A ní pépérépé ooo. Àfúnmi fún mi pépérépé. Ẹ pépérépé ooo. Àfúnmi bẹ́bí pépérépé ooo. Ẹni fìlà yìí bá worí rẹ̀ lómi adé. Ẹni fìlà yìí bá worí rẹ̀ lómi adé. Ẹ má torí mi, ẹ má torí mi. Ẹ jàjà kú o. Ẹ má torí mi, ẹ jàjà kú o. Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ jàjà kú o. Nítorí ẹni fìlà yìí bá worí rẹ̀ lómi adé. Ó yẹ fún mi. Orí ẹ̀ ló ó ṣe. Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ jàjà kú o. Ẹ má torí mi, ẹ jàjà kú o. Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ má torí mi. Ah. Ẹni fìlà yìí bá worí ẹ̀ lórí adé. Ẹni fìlà yìí bá worí ẹ̀ lórí adé. Ẹ má torí mi, ẹ má torí mi. Ẹ jàjà kú o. Ẹni fìlà yìí bá ti worí ẹ̀ lórí adé. Ẹni fìlà yìí bá worí ẹ̀ lórí adé. Congratulations! Ìjọ ọpẹ́ ló ń jó. Ìyàwó àkọ́kọ́ ìyàwó, ìjọ ọpẹ́ ló ń jó. Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yẹ̀ lẹ́sẹ̀ rẹ̀, ìjọ ọpẹ́ ló ń jó. Ọkọ àtìyàwó, ìjọ ọpẹ́ ló ń jó. Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjọ ọpẹ́ ló ń jó. Ìjọ ọpẹ́ ló ń jó. Ìjọ ọpẹ́ ló ń jó. Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjọ ọpẹ́ ló ń jó. Hey, kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjọ. Praise the Lord, praise the Lord. Praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ẹ lọ jókòó. Ẹ jọ̀ọ́, kí ẹnìkan gbàdúrà fún wa láti ìdílé ọkọ.
Orúkọ Jésù.
Àmín.
Ah, ara mi ìrírí mo rórí ológbò látẹ̀. Bàbá gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá gba ẹ̀yìn wa.
Àmín.
Ah, ah, èèmọ̀ wọ̀lú.
Ah, ẹni rẹ lọ.
Ah. Daddy mi ṣá ń pè mí, wọ́n ní dandan dandan ká tẹ̀lé àwọn débi, ká tẹ̀lé àwọn débi. Mo ní, "Daddy, kí ni gbogbo eléyìí?" Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ah, ah, irú kí leléyìí?
Ah, God.
Jésù gba ẹ̀yìn wa.
Àmín.
Olúwa, ìgbéyàwó náà yóò ṣọ̀kan.
Àmín.
Tó bá máa bímọ, ọmọ náà ṣe nírú ọmọ bíi Délé.
Àmín.
Irú ọmọ náà jẹ́ kó jẹ́ irú Délé.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Same dream.
Same dream. Same dream, Daddy. Daddy, àwa rí yín ni sà.
Èmi náà lè rí yìí o.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin la wá rí sà.
Yes sir, ẹ káàbọ̀. Ẹ ṣé kò sí?
Daddy, alálàá ni.
Àlá?
Bẹ́ẹ̀ni.
Dream?
Bẹ́ẹ̀ni sà, alálà.
Is it a good dream?
Actually, to us, it's a good dream.
Okay.
Àlá rere ni, Daddy.
Wow! Tó bá ti jẹ́ pé àlá rere ló gbé yín déwájú Olúwa, then let me tell you, family yín jẹ́ family kan tí mo like ládùúgbò. I love your family. Àlá rere tẹ́ ẹ lá yìí, ní orúkọ Olúwa yóò wá sí ìmúṣẹ.
Ẹ ní sùúrù sà.
Ah, oh Yẹ mọ bínú mi ṣe dùn tó láti gbà yín lálejò.
Ẹ jẹ́ ká sọ.
This particular family, nínú gbogbo àdúgbò yìí, mo like family yín gan. I don't joke with your family. That's your good dream. That's your good dream will come to pass.
Àmín. Wọ ẹ ní sùúrù sà.
Kí ló tún dé? Ẹ ṣáà ní kí n ní Ṣé ó tún ní ìdíkẹ́ tún narrate?
sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ.
Ó dà, mo gbọ́.
Ṣé ọmọ yìí, she got married.
Ah, ah, praise the Lord.
Ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá o. Tó bá gbé nípa ti fún mi ni. Ládùúgbò yìí, fún mi jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí. Fún mi tí mò ń sọ yìí, tó bá rí mi ní gbogbo ìgbà ló máa kí mi. Mo máa wò pé ọmọ ṣe dáa tó yìí, wọ́n ti kọ́ ọmọ dáa tó yìí. Fún mi, fún mẹ́mẹ́, fún mẹ́rò. Ní orúkọ Olúwa, àlá táwọn bàbá ẹ̀ la sí ẹ̀ yìí, á wá sí ìmúṣẹ.
Àmín, ó tiẹ̀ ti ṣẹ.
Ọkọ náà níbi tí ọkọ ẹ bá wà, lórúkọ Olúwa kẹ́ ẹ pàdé ara yín.
Ẹ ní sùúrù sà. She actually got married to you in our dream. To you, sir.
Àbí you too?
Rárá o. You, sir.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí tó délé? Rárá o, daddy. Daddy fúnra ara wọn gangan.
Ó clear, daddy gangan ni.
Daddy fúnra wọn.
Ta ló lálàá burúkú nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta?
Kò dẹ̀ wá jàlá burúkú o. Aláre ni o. Ṣé rí àwa mẹ́tẹ̀ẹ̀ta lálálá yẹn papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
So lọ́dọ̀ tiyín alárèrè ni àbí?
Aláìrè ni, torí báyìí ń ṣe fẹ́ wa báyìí bẹ́ẹ̀ làwọn náà fẹ́ yín.
A fẹ́ràn wọn gidi.
Ọkẹlẹ, ọkẹlẹ.
Ọkọ mi, ọkọ mi.
Ẹ kí ló pé?
Ọkọ mi, ọkọ mi.
Ọkọ ẹ, ọkọ ẹ. Pẹ̀lẹ́, Ọlọ́run ní kọ́ ẹ. Mo ń bọ̀.
Ẹ máa pẹ́ o. Ọba lọ mú nǹkan tútù wá fún wa, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó jẹ́ láì máa ń dúdú máa ń tọ́jú kẹ́.
Àná ẹbí òfò. Ọlọ́run ló máa kọ̀ yín. Ẹbí ọ̀ràn, ẹbí ìranù. Tí ọmọ máa lálàkúlàlà burúkú, èwo làlá ọ̀ràn? Èmi bá máa ń ṣègbéyàwó. Ah! Olúwa, ó dà pé iná inú tèmi kò tó mọ́. Ah! Ẹni tó bá dúró kó ṣọ́ra, kó má bàa ṣubú. Tó bá tẹ̀ fẹ́ ríyàn lójú oorun, kó rí níbi rere, kì í ṣe kó máa lálàkàlà sí èèyàn. Ah!